Olúṣọlá Ali, happy birthday to you. Àjọkẹ́ Ayatollah o, many happy returns.
Olúṣọlá Raya Dr. Manali, 25th of August lè ní 2020, happy 60th birthday, mọ́mí. Olúṣọlá o, Ayatali o, congratulations, Àjọkẹ́ mo bá ròde. Olúṣọlá o, Ayatali o, congratulations, happy birthday to you. Adúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀, àwọn adúpẹ́ bàbá fún àánú ńlá rẹ̀. Nígbà táyé ló parí, ìwọ bá sàtọ̀. Ayé sọ pé ó ti tán, ìwọ là ń sàtọ̀. Jésù wa mọ̀rẹ́, ó kú ìtọ́jú mọ́mì.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Láti kékeré títí tẹ́ fi pé sí
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi,
mo mọ̀rẹ́, ẹ mọ̀rẹ́, ẹ mọ̀rẹ́ o.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Ah, mo ní àwa dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. A dúpẹ́ bàbá fún oore ìdásí o. Nígbà táyé sọ pé ó tán, ẹ̀yin ló lè sátò. Nígbà táyé sọ pé ó tán, ẹ̀yin lásàdì. Jésù amóore, ẹ kú ìtọ́jú mi o.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi,
Mo mọ̀re, mo mọ̀re, mo mọ̀re, mo mọ̀re, mo mọ̀re.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
You do well, oh, you do well,
You do well, oh, you take care of me, mo mọ̀re.
You do well, oh,
You do well, oh, you take care of me, mo mọ̀re.
Olúṣọlá Raya Dr. Manali. Ìní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ o.
Òní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ.
You are the son of this day. Congratulations. Happy birthday to you. 60.
Òní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ.
Òní lẹ́pẹ́ 60 o, 25th of August, year 2020, lọ́sẹ̀ 60 ẹ̀ ń dúpẹ́.
Òní lọ́jọ́ ìbí ẹ,
Olúṣọlá Àjọkẹ́, ó ṣe ó ṣe o, aya Dr. Manali. Aláṣẹ Swift Enterprise, ẹ kú àṣeyẹ o, ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ẹ̀ òye.
Òní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ.
Olúṣọlá ó yá, happy birthday to you.
Happy birthday to you.
Mama Jumoke, long life and prosperity, happy birthday to you. Hey.
Happy birthday to you.
Aya wọn ní làjà tata, aya Dr. Manali oṣeoṣe. Hey.
Happy birthday to you.
Olúṣọlá ló tún ní pé ẹ wá wò mí ná.
Wò mí ná.
Aya dókítà ló ní wípé kẹ́ ẹ wá wò ó ná.
Wò mí ná.
Bí mo ṣe ń fẹ̀gbẹ́ yìn bàbá.
Wò mí ná.
Bí mo ṣe ń fìyìn forúkọ bàbá.
Wò mí ná.
Ṣe borúkọ Jésù ló jẹ́ kẹ́ pé 60.
Wò mí ná.
Oore tí bàbá ṣe kò ṣe pamọ́. Ah.
Ẹni tó ti kú kò lè kọrin. Olúṣọlá kì í ṣe pé ṣe la fi yọ̀ wọ́n ṣe la wá ń ṣọpẹ́. Àwa dúpẹ́ bàbá oore ẹ̀mí mímọ́ tí a ní. Bàbá o, bàbá o, màmá jẹ́.
Olúṣọlá, what shall we say unto the Lord? All we have to say is thank you, Lord. What shall we say unto the Lord? All we have to say is thank you, Lord.
Thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, Lord.
Ah,
Thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, Lord.
What shall we say, Aláṣẹ Sweet Enterprise? All we have to say is thank you, Lord.
What shall we say unto the Lord?
All we have to say is
Ayamana ni Yeah.
thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, Lord.
Yeah.
Thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you.
Ó yá, wẹ́rẹ́ ló bá ẹ ṣe.
Wẹ́rẹ́ ló bá ẹ ṣe.
From the age of 0 to age of 60. Olúwa ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Wẹ́rẹ́ ló bá ẹ ṣe, Olúṣọlá Àjọkẹ́.
Wẹ́rẹ́ ló bá ẹ ṣe.
Láti kékeré, láti gbà tẹ́ tí ń dàgbà títí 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 tó fi dọ́jọ́ èní. Wẹ́rẹ́ ló bá yín ṣe.
Wẹ́rẹ́ ló bá ẹ ṣe.
Ohun tọ́ta rò pé kò ṣeé ṣe.
Wẹ́rẹ́ ló bá ẹ ṣe.
Olúṣọlá tún máa gbọ́, ó yá, ilé ni mo wà tí mo gbó kìkì Jésù.
Akiri ṣoore. Aṣọ́rẹ́ kiri, bàbá mà kú iṣẹ́ o.
Ilé ni mo wà tí mo gbó kìkì Jésù.
Akiri ṣoore. Aṣọ́rẹ́ kiri, bàbá mà kú iṣẹ́ o.
Ànílé lẹ́yìn wà tẹ́yìn gbó kìkì Jésù ṣẹ́.
Akiri ṣoore. Aṣọ́rẹ́ kiri, bàbá mà kú iṣẹ́ o.
Bóyá Olúṣọlá, mo tún ní pé ìjó ọmọ lòún jó. Màmá Ọlájùmọ̀kẹ́ tó ń jẹ́ Júmi, aya Sàrùmí, UK Connections, ìjó ọmọ lòún jó. Kò sí ìjó ẹ, kò sí ìjó ẹlẹ́yà lẹ́sẹ̀, ìjó ọmọ lòún jó.
Ìjó ọmọ ló ń jó. Ìjó ọmọ ló ń jó.
Màmá bùkún mi o.
Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀, ìjó ọmọ ló ń jó.
Màmá bùkún mi, UK Connections ti wá ní. Màmá bùkún mi, Canada Connections ti wá ní. Ayanoga ní Ghana. Màmá Ọláwàndé mi àtàtà, Yankee Connections ti wá ní. Ọláwàndé, aya Muhammed ní àtàtà. Aya wọn lábẹ́ Olúmọ àtàtà, ọmọ mọ́mì. Kò sí ìjó ẹ, kò sí ìjó ẹlẹ́yà lẹ́sẹ̀, ìjó ọmọ ló ń jó.
Ìjó ọmọ ló ń jó.
Olúṣọlá.
Ìjó ọmọ ló ń jó.
Ah.
Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀, ìjó ọmọ ló ń jó.
Ìjó ọmọ lójí fòwúrọ̀ ẹjọ́.
Abiyamọ fẹ̀yìn sọ.
Gbogbo àwọn ọmọ ẹ̀nà ní kí ẹ Òjùmọ̀kẹ́ Ọláwándé. Àtolúwàbùkún mi àtàtà. Ìjó ọmọ lójí fòwúrọ̀ ẹjọ́.
Abiyamọ fẹ̀yìn sọ.
Kúlù sọ,
Abiyamọ fẹ̀yìn sọ.
kúlù sọ o.
Abiyamọ fẹ̀yìn sọ.
Ó yá, torí Ṣọlá ọmọ wọn lẹ́kìtì.
Ọmọ wọn lẹ́kìtì.
Ọmọ wọn níjẹ̀rọ Èkìtì mi àtàtà. Ọmọ wọn níjẹ̀rọ mi Èkìtì. Aya wọn nílàjẹ́ mi àtàtà, Rolúṣọlá Ràjọkẹ́, aya Dr. Manali. Ó yá, ọmọ wọn lẹ́kìtì.
Ọmọ wọn lẹ́kìtì.
Ah, Olúṣọlá ọmọ ti jẹ́rọ. Ah, ìrọ̀rá rọmọ ìlú Èkìtì o. Jẹ́jẹ́ ni ọmọ ṣe wọn ò yára rí o. Ah, ìrọ̀rá rọmọ ìlú Èkìtì o. Jẹ́jẹ́ náà mi ṣe wọn ò yára rí o. Ah, Adó Èkìtì tó fi dé Kọ̀lé Èkìtì. Ìkọ̀lé Èkìtì tó fi dé Jèrò Èkìtì. Ah, Arámakọ Èkìtì tó fi dé Ìjẹ̀rò Èkìtì o. Ọ̀gá ni wọ́n jẹ́, wọ́n ń kàwé, wọ́n múra. Ẹ̀gbọ́n Mrs. Annie Emobáròde ọmọ Bàṣá. Ẹ̀gbọ́n Victor mi àtàtà ọmọ Bàṣá níjẹ̀rò.
Ẹ̀gbọ́n Gbóyèga mi àtàtà rọmọba sani Ìjẹ̀rò Èkìtì. Ẹ parapọ̀ bá mi tọ́jú àìsí fọdún ayọ̀mí àtàtà. Ọmọ tọbaṣá ó yá á ọmọ bàṣà mi o.
Èkìtì, Èkìtì má bàjẹ́ o Èkìtì.
Ọmọ bàṣà níjẹ̀rò Èkìtì.
Èkìtì, Èkìtì má bàjẹ́ o Èkìtì.
Àwọn àbúrò rọ lọ́jọ́ ìbí Olúṣọlá.
Èkìtì, Èkìtì má bàjẹ́ o Èkìtì.
Aya Dr. Manali. Olúṣọlá ra bàṣà mi ò ṣe.
Èkìtì,
Ọmọ bàṣà ò ṣe.
má bàjẹ́ o Èkìtì.
Èkìtì má bàjẹ́ o Èkìtì níjẹ̀rò.
Èkìtì má bàjẹ́ o Èkìtì.
Oya, my God is a good God.
Yes, he
Ọlọ́jọ́ ìbí aláṣẹ Swift Enterprise. Oya, my God is a good God.
Yes, he
Oya, I feel like dancing.
I feel like dancing.
Olúṣọlá, I am Anali. He lifts you high.
He lifts you high.
He turns me around.
He turns me around.
Oya, he sets my feet.
He sets my feet
upon the solid rock.
Upon the solid rock.
Upon the solid rock.
Upon the solid rock.
Ọlọ́jọ́ ìbí, I feel like dancing.
I feel like dancing.
Olúṣọlá Àjọkẹ́ Raya Dr. Manali óyá. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun púpọ̀. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun púpọ̀. Tó bá jẹ́ nìyàn ló dúró ni wọ́n á ti máa ṣàgbà. Tó bá jẹ́ nìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó bá jẹ́ nìyàn ló dúró wọ́n á ti máa ṣàbòsí. Onídúró mi ẹ ṣeun o.
Onídúró mi ẹ ṣeun o.
Ah!
Onídúró mi ẹ ṣeun.
Torí ọlọ́jọ́ ìbí.
Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣeun.
Ó yá gúnùgún ìkú léwe.
Dandan wájàgbà wájà arúgbó.
Olúṣọlá Àjọkẹ́ aya Dr. Manali. Aya wọn nílàjẹ òye. Gúnùgún ìkú léwe.
Dandan wájàgbà wájà arúgbó. Dandan.
Happy 60th birthday.
Dandan wájàgbà wájà arúgbó.
Oya carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go from 60 to 70. Yeah. Olúṣọlá ọlọ́jọ́ ìbí òṣè. From 70 to 80 ní àtàtà carry me dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Jehovah carry ẹ to 90, 100. Yeah. Nínú owó àlàáfíà ẹni ṣàìsàn. Ah,
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Ó yá Olúṣọlá o, Ayatali o, congratulations, Àjọkẹ́ mo bá ròde. Olúṣọlá o, Ayatali o, congratulations, Àjọkẹ́ mo bá ròde. Happy birthday,